Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ sì kú déédéé wòyí, ẹ̀yin olùgbọ́ mi níbikíbi tí ẹ wà ní àgbáńlá ayé tí ẹ ti ń gbọ́ mi, tí ẹ sì ń wò mí. Orúkọ tèmi Fẹ́mi Akínrímísí ni, kò yí padà. Mo sì ń gbóhùn sókè láti olú ilé iṣẹ́ Yorùbá Autonomy Mobile Radio and Television, èyí tí a gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Florida ní ìlú Amẹ́ríkà, orílẹ̀ tó lédè. Ẹ káàbọ̀ sórí ìkànnì ètò Yorùbá Autonomy Open Editorial Digest. Ní sáà yìí, ohun tí mo fẹ́ fẹnu kàn ó dá lórí ọ̀rọ̀ tó ń lọ. Èyí ni wípé gbogbo awuyewuye èyí tí irọ́ ń fara jọ òótọ́, òótọ́ ó wá ń jìnnà sí irọ́ lórí ọ̀rọ̀ wípé ẹgbẹ́ tá a mọ̀ sí Ìlànà Ọmọ Oòduà tí wọ́n ti ń sọ wípé àwọn ni, àwọn ni, àwọn ni aburada, èyí tí ó jẹ́ aṣojú agbẹnusọ fún ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá lórí wípé a fẹ́ ja ìjà agbára, ìjà òmìnira àti ìjà ara wa láti kúrò nínú èyí tí í ṣe orílẹ̀ tí kò lédè tí a mọ̀ sí Nàìjíríà, wípé nísìnyí ó ti wá jẹ́ gbangba. Ọ̀rọ̀ ti fara ẹ̀ hàn. Ṣé ẹ ti rí nǹkan tó ń lọ nínú ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà? Bí mo ti ń sọ fún yín láti ọjọ́ pípẹ́ wípé jàgùdà páálí ní nǹkan tó wà lẹ́yìn nǹkan tí àwọn tí wọ́n wà nínú ẹgbẹ́ yìí tí wọ́n ń ṣe. Bí ò pé wọ́n ní jàgùdà o, ṣùgbọ́n ọ̀rọ̀ bíi jàgùdà wà nínú ìṣe wọn. Báwo ni irú ẹgbẹ́ yẹn ṣe lè ti wà fún ní nǹkan tó ń lọ bí odidi oṣù 9 tó ń lọ sínú ọdún kan, kán máa lè register ara wọn nílùú kan káàkiri àgbáyé tí wọ́n sọ pé wọ́n wà, kí àwọn tí wọ́n gbé register wọn ká má sì lè ní bank account, ká wá máa pa owó àpapín àpapín owó, tó sì wá jẹ́ wípé one account la fẹ́, a fẹ́ ní one central account torí a fẹ́ lo owó ẹ kò dìgbà tá a bá ní owó ká tó mọ̀. Ṣé ẹ mọ̀ pé mò ń sọ fún yín pé ẹ má dáwó sápò wọn? Mo kìlọ̀ fún yín, ẹ má dáwó sápò wọn. Irú wọn gangan gangan ni wọ́n láwọn super Yahoo boys bí irú Tinubu ṣe dé. Yes, kò lè ṣe, kò ṣeé ṣe kí Tinubu má láwọn Yahoo boys. Kò possible ni, nítorí pé kí ni? Ó láwọn thugs tí wọ́n ń gbé jíbò gbé, bẹ́ẹ̀ ló sì ní àwọn NURTW tí wọ́n ń fipá gbowó lọ́wọ́ àwọn onímọ́tò, bẹ́ẹ̀ náà sì ni àwọn tó ní tí wọ́n fipá gba owó lọ́wọ́ àwọn ọlọ́jà. Definitely àwọn super Yahoo boys wà fún. Orí ẹ̀ sì pé ó pé ju ti ọ̀pọ̀lọpọ̀ nínú wa lọ. Ó mọ ohun tó ń ṣe, ara ẹ̀ ló mọ̀, kò sì lẹ́jọ́ nínú ẹni tó máa tara ẹ̀ nínú wa. Ṣùgbọ́n o, mo wá fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ariwo pátá tí ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà tí wọ́n ń pa, wọ́n ń fà wá sẹ́yìn, wọ́n ń fà wá sẹ́yìn gan nínú tug of war tá a wà yìí. Àwọn gangan gangan gan ní àṣìṣe wa, àwa sì ní àṣìṣe ara wa, nítorí pé a kàn déédéé gba bàbá Adébánjí Akíntóyè wọlé wípé òun ló lórí wa, nígbà tá a lè ní sùúrù ká sọ pé kí ló fọ́ Yorùbá World Congress, kí ló fọ́? Mo sọ̀rọ̀ sókè, mo ní ẹ jẹ́ ká ṣèwádìí kó dájú, ká mọ̀dí abájọ, nítorí ẹlẹ́jọ́ ò kí ń rojọ́ ara ẹ̀ débi ẹ̀bi. Ṣùgbọ́n àwa pé akàn pé gọ̀ ni, àpé gbọ́n. Ṣùgbọ́n àwa la máa ń sọ pé ẹ máa ń pé gbọ́n ni, wọn kì í pé gọ̀. Àwa wá pé gọ̀ ni. Báwo ni gbogbo wa ọmọ Yorùbá káàkiri àgbáyé tá a lọ́wọ́ sí pé a fẹ́ jìjàgbara, àwa ń ṣe one man gang, one man battalion? Mi ò ní nǹkan kan bí ẹ̀sùn sí bàbá Akíntóyè, ṣùgbọ́n ohun tí mo ní against wọn ni wípé bí wọ́n ṣe kàwé tó tán, jẹ́ ọ̀jọ̀gbọ́n tó, ó yẹ kó jáde nínú ọpọlọ ọ̀jọ̀gbọ́n wọn tí ò bá tán bá ń ṣe ẹni ìkà láti sọ pé ẹ wá ń bí. Ṣé bọ́lá ń sọ pé ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán wa ni? Ó ní ẹ wá. Bàbá Akíntóyè yẹ kó sọ wípé ẹ wá, ẹ jẹ́ kí n wá, ẹ bá mi wẹ́ni kúnra mi, jẹ́ ká lẹ́ni tá a máa fi sọ wípé òkè òun ni gómìnà fìdí hẹ́.
Fóńdó, fógùn, fọ́yọ́, fọ́ṣun, fún Kwara, fẹ́kìtì. Ẹ jẹ́ ká wá chairman fún àwọn local government yẹn temporal. Ẹ jẹ́ ká wá àwọn tá a máa sọ pé òkè councillor làwọn eléyìí, ká wá máa ṣiṣẹ́ níta nínú ilé wípé sẹ́ àwa náà ká ní propaganda ti wá against ìjọba Buhari, káwa náà ó fight back. Ṣùgbọ́n àmà ṣe yẹn o. Àwa la máa ríra wa wípé ẹ̀ àwọn politician ti gbowó fún, tá bá gbowó fún kọ́, ìyẹn ni pé kó má lo ọgbọ́n orí ẹ̀ ni. Gba owó lọ́wọ́ wọn kó ná wọn nípa ẹlẹ́ẹ̀mejì. Mo sì wá fẹ́ rọ ẹ̀yin tẹ́ ń bẹ̀ mí, tẹ́ ń pè mí, tẹ́ ń sọ pé yẹn bàbá, mo ti máa ń wà combatant. Bí mo ṣe wà nìyẹn. Ẹ̀gìn ni mí, Oǹdó ni mí, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ mi yé. Ẹ̀yin tẹ́ bá sọ pé Oǹdó lágídí, ẹ̀ fọkànbalẹ̀, àlágídí. Wọ́n ní àlàyé ni bàbá ọ̀rọ̀, ṣùgbọ́n tó bá ti ń di discussion argument, ipá yín ò gbé. Tẹ́ ẹ̀ bá dẹ̀ ti lè defeat Oǹdó nínú discussion argument, kò ní gbà fún yín láéláé. Ẹ wá sọ pé alágídí ni, agídí kọ́. Bóńdó lọ léèwé, ó lọ lẹ́sìn. Lẹ́sìn ni wípé ọgbọ́n tá a kọ́ láàrin àwọn ọ̀rẹ́ wa, láàrin àwọn aládùúgbò, yàtọ̀ sí ẹ̀kọ́ ilé tí bàbá àti òbí tí wọ́n kọ́ wa tá a tún wá lọ kọ́ṣẹ́. Bóyá lẹ mọ̀ wípé ẹni tó lọ kọ́ṣẹ́, orí ẹ̀ pé ju ẹni tó lọ léèwé lọ, àbí kán jẹ́ pé ọgbà ni wọ́n. Torí ẹni tó ń lọ léèwé tó ń fail, tó wá lọ síbi tó wá lọ kọ́ṣẹ́, tó mọ̀ wípé table rèé, 2 plus 2 4. Èmi bí mo ṣe wà, bí mo ṣe kàwé tó mo, yes, mo kàwé, mi ò ṣe PhD o, mi ò dẹ̀ ń ṣe doctor o, ṣùgbọ́n wọ́n promote me from primary one to primary two. Ìwé tí mo dẹ̀ ní láti kà nílé ayé mi nìyẹn. Eléyìí tó kù mo máa kọ́ lélẹ̀ lórí ni. Kò sí ohun tí mo kọ́ ní primary two tí mi kọ́ ní primary one. Kò sí ohun tí mo kọ́ ní primary three tí mi ò kọ́ ní primary one. Kò sí ohun tí mo kọ́ ní college tí mi ò kọ́ ní primary one. So gbogbo wípé ẹ àwa ní ìlànà, àwa ní amọ̀nà, àwa ní kíní kankan, trash, trash. Baba Akintoye, I challenge you today. Call a conference of all Yoruba organizations in the world. If you want to be the de facto leader, èmi ni mo máa propose wípé vote of confidence or otherwise on you ní àpéjọ yẹn. Èmi ni mo dẹ̀ máa kọ́kọ́ gbọ́wọ́ sókè wípé kán yàn ẹ́, kán dẹ̀ yàn ẹ́, ṣùgbọ́n kán fi cabinet lé ẹ lẹ́yìn. A ṣe dictatorial leader mọ́. Bàbá sọ wípé kò ṣẹlẹ̀. Tá a bá sọ pé àgbà bàbá sọ wípé fún Tinubu, ànígbà f'Akíntóyè. Kò dẹ̀ sí ọba kankan tó fẹ́ fẹ́ràn wa jẹ́ kó. Àní bí mo ṣe gbọ́ tí Pásọ̀ Bánkọ́lé sọ̀rọ̀, mo fẹ́ kẹ́lòmíì ó tún jáde kó sọ wípé tóun bá tún gbọ́ tẹ́nìkan bá lòun senator pé òun represent constituency, pé òun á gbórí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀. Mo fẹ́ gbọ́ wípé táyà bá kó ọlọ́pàá kan láti sọ pé òun wá mú ẹnì kankan tó jẹ́ àjìgbara ládùúgbò òun pé kò ní farare lọ, bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ ó dopó. Àwọn tí mo fẹ́ gbọ́ nìyẹn. Kí wá ṣe pé mo fẹ́ gbọ́ nìkan, ká wá bẹ̀rẹ̀ sí ní mú ṣe. Ó ti tásìkò. Mo ti sọ, mo ní mẹ́ta nìjà ẹ́: ìjà agbára, ìjà ara wa, ìjà òmìnira. Bá a ṣe jà ó kù sọ́wọ́ wa. Àpéjọ tá a bá pè tí ò bá ti ṣe ti ẹgbìnrin àti ìbẹ̀rẹ̀ ọ̀tẹ̀, ẹ jọ, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe. Ẹ ṣe.